Ìsábìyí. Ilé ìyá kan wà tí wọ́n ń pè ní Ìyá Àgbà. Yàrá tí ẹ̀ ń wò yìí ni yàrá ìyá àgbà. Ṣùgbọ́n o, ìyá àgbà ti kú láti bí ọdún 3 sẹ́yìn. Níbi tí ayanran ìyá àgbà wà lókè Fanlat, ibẹ̀ ni àpótí kan wà tí ó jẹ́ ti ìyá àgbà. Àpótí ìyá àgbà lẹ̀ ń wò ó. Nǹkan kan wà tí ó ń gbé inú àpótí náà. Àdó ni. Wọ́n máa pe àdó ọ̀hún ní àdó ìyá àgbà. Àdó ìyá àgbà jẹ́ àdó àjogúnbá, èyí tí ó ṣẹ̀ wá láti ọwọ́ ẹni tí ó tẹ ìlú Ìsábìyí dó. Àdó ìyá àgbà lẹ̀ ń wò ó. Àdó ńlá, àdó agbára, àdó àjogúnbá. Àdó ìyá àgbà.
Àlàyé ń bẹ nínú ayé, méje ń bẹ nínú mẹ́jọ, bòdàṣálẹ̀ àmàwíjọ o, ìríjú dé bòde o. Ọ̀rọ̀ yìí gbẹnu tán, tó mú bukọ́ máa wò bí agùntàn. Ọ̀rọ̀ yìí gbẹnu tán o. Àdó ìyá, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Ìyá yìí la gbé wà, agbede méjì ayé òun ọ̀run o. Ojú tó lé ó tó kó látòréré. Àní àwọn alágbára ló di ayé mú o, àtótó arére. Àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Ọ̀rọ̀ ayé ń bẹ o, ayé rínú ayé, ayé wọnú ara wọn. Ṣèfóhùn àgbárí níjókòó, ọmọdé tó gungi tó máa lè rí yíyó. Màdó ńlá ló lè gbàṣẹ àgbà kó dúró dédé. Àdó ìyá àgbà.
Hello.
Hello, Tosin.
Ta ló ń sọ̀rọ̀? Ìtọ̀nà. Ìtọ̀nà ògo is a lie. Irọ́ ni. Ìgbà wo ló dé?
Yeah, I just landed.
Okay. Ah, àti nínú mi dùn láti gbóhùn ẹ o.
Yeah, it feels so good to be home. Okay, you know what? Tí n bá ti dé hotel mi, màá send address síbẹ̀ fún ẹ so that wàá lè wá bá mi.
All right. You know what? Ṣáà settle down. Kò send address sí mi.
Yeah. Okay, darling. Bye.
Mi ò lè wait àti rí ẹ o, honestly. All right.
Ọ̀rọ̀ ayé ń bẹ o, ayé rínú ayé, ayé wọnú ara wọn. Ìfọ̀hún àgbárí níjókòó, ọmọdé tó gungi tó máa lè rí yíyó. Màdó ńlá ló lè gbàṣẹ àgbà kó dúró dédé. Àdó ìyá àgbà, owó olówó dápadà dápadà. Àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Ìríjú dé bòde o. Ọ̀rọ̀ yìí gbẹnu tán, tó mú bukọ́ máa wò bí agùntàn. Ọ̀rọ̀ yìí gbẹnu tán o. Àdó ìyá, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Ìyá yìí la gbé wà, agbede méjì ayé òun ọ̀run o. Ojú tó lé ó tó kó látòréré.
Àní àwọn alágbára ló di ayé mú o, àtótó arére. Àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Tọ̀rọ̀ ayé ń bẹ o, ayé rínú ayé, ayé wọnú ara wọn. Ṣèbóhùn àgbárí níjókòó, ọmọdé tó gun kí tó máa lè rí yíyó. Màdó ńlá ló lè gbàṣẹ àgbà kó dúró dédé. Àdó ìyá àgbà, owó olówó dápadà dápadà. Àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó.
Grandma ti fi padlock
Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn.
Wọ́n ti lọ sí káà ní. Grandma!
Àǹtí Tọ̀nà. Àǹtí Tọ̀nà.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ káàsán. Ṣé ẹ rántí mi mọ́ ni?
Not really.
Èmi Débọ́lá ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́.
Àríkẹ́.
Oh! Ẹ kújọ́ mẹ́ta, ẹ ṣé wà okay.
Okay, ẹ kú bójú yín ṣe dán.
Ẹ ti change gan o.
Oh, thank you. Ẹ ṣe yín no bad.
Ẹ ṣe fresh.
Ẹ wo, mo dé sìn. Mo rí pé grandma fi padlock sí ẹnu ilẹ̀kùn wọn. Ṣé wọ́n lọ sí káà ni? Because mi rò bí wọ́n wà ládùúgbò yìí.
Àǹtí Tọ̀nà.
Yeah?
Ṣé ẹ ti gbọ́ ni?
Gbọ́ pé kí ni?
Grandma ti ṣaláìsí.
Grandma ti kú.
Kódà ó ti máa tó ọdún 2 nsìn tó ti lọ.
Ẹ dúró ná. Kí lẹ sọ pé grandma ṣe ń sìn?
Grandma ti kú. Ẹ ṣe sùúrù. Àǹtí Tọ̀nà. Àǹtí Tọ̀nà ò Ẹ rọra, ẹ ní sùúrù.
Àǹtí Tọ̀nà.
Ẹ ní ìdá ti rò ó. Ẹ pẹ̀lẹ́.
Grandma.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Gbogbo wa la máa gbẹ̀yìn arúgbó wa lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́. Sorry. No.
Sí ò sí ọkọ.
Ẹ pẹ̀lẹ́.
Àǹtí Tọ̀nà ni.
Àǹtí Tọ̀nà. Ẹ ra mọ́. Ẹ kú ọ̀rẹ́ yẹn.
Ẹ ṣé mọ́. Ṣé báyìí ni ìyàwó Bọ̀dá Àdìgún?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èmi náà ni.
Ẹ jọ̀ọ́, ilẹ̀kùn grandma yìí, ta ló lè bá mi já?
Kò ní ìdí kẹ́ ẹ já. Kí girama tó dákẹ́ ní ẹ ti ní pé ká ti ilẹ̀kùn, ká lọ fún ìyá Saheed ní kọ́kọ́rọ́, pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣílẹ̀kùn náà títí tẹ́ fi dé.
So kọ́kọ́rọ́ wà lọ́wọ́ ìyá Saheed báyìí.
Ẹ jọ̀ọ́, ṣé àǹtí Tọ̀nà ò tiẹ̀ kí wá ń pè ìyá àgbà rárá? Tó fi jẹ́ pé wọn ò mọ̀ pé ìyá àgbà ti kú láti bí ọdún 2.
Ó ṣeé ṣe pé kó jẹ́ pé ibi tó wà yẹn ò lè pélé.
Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ náà ni. Ìyá Saheed. Ìyá Saheed. Ìyá Saheed. Kí lẹ wá rò lọ tó tó yìí?
Ìyá ọkọ mi, ẹ má bínú.
Ẹ káàsán.
Bínú ẹ.
Ẹ wò ó.
Bí kò sí.
Àìpẹ́ ìtawà fẹ́ lọ ra nǹkan. La bá kọjá ní iwájú ilé ìyá àgbà. Bá dẹ̀ ṣe kọjá la bá rí mọ́tò kan tó park síbẹ̀.
Ọkọ̀ park sí ìyá àgbà.
Bẹ́ẹ̀ni. Bàtà máa gbójú sókè ká wẹ́n tó wà ń bẹ̀ ló bá dà ti Tọ̀nà.
Ẹ Ìtọ̀nà níbo?
Kódà ibi tó ti ń béèrè pé kọ́kọ́rọ́ ilé dà, ìyàwó bọ̀dá Àdìgún sọ pé ọwọ́ yín ni kọ́kọ́rọ́ wà.
Ìtọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá mi ò ṣeun o. Ìtọ̀nà dé. Ìtọ̀nà dé.
Ti dé.
Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi ò mọ̀ ṣeun. Ẹ wo, mo ń bọ̀, kọ́kọ́rọ́ wà lọ́wọ́ mi o. Ẹ jẹ́ wọlé.
Ẹ má pẹ́, wọ́n dúró.
Mi ìpọ́nlé.
Kò yé mi náà.
Ẹ mo ti rí, mo ń bọ̀. Ẹ wo, kọ́kọ́rọ́ rẹ̀.
Ẹ ó yá.
Kọ́kọ́rọ́ rẹ̀. Ẹ yẹ ká gba bí kò lè yá ẹ gbà bí. Ìtọ̀nà.
Ẹ má rọra.
Ẹlẹ́dàá mi ò ṣeun o. Ẹlẹ́dàá mi ò ṣeun. Ẹ ní sọ̀rọ̀ yóò sìn sìn. Èmi kẹfẹ́ sí.
Bí n wá ní yín lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ má worry, mo ń bọ̀.
Ní ká dúró, ní ká dúró.
Ìyá Saidi, mo kí yín kú oríire, mo sì kúra mi náà kú oríire.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ rọra o.
Kí ló dé tẹ̀ ń kíra yín kú oríire? Àti wípé kí ni dídé àti tọ̀nà ní ṣe pẹ̀lú oríire tẹ̀ ń kíra yín?
Ìyá ọkọ mi, tẹ́rí jíjí àti ìtànà tẹ́rí, gbogbo aráàlú sábì yìí ló ṣe lóore pátápátá.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ ní sùúrù. Rọra o, ẹ rọra, ẹ rọra o.
Ìtànà súlésúlé tọwọ́ bòkú lójú, kí ló wá lọ sórí òkè pátì ibi tó ti lọ gbé nǹkan tó ń gbé? Ọ̀dà mọ̀ bọ̀, mọ̀ gbé bọ̀, mọ̀ gbé bọ̀. Rọra o, rọra bá ń gbé. Ó yá, ìwọ náà jókòó. Àpótí àdó ìyá àgbà. Ìtànà, látijọ́ tó ti fojú kàpótí àdó ìyá àgbà yìí lóríṣiríṣi ìbéèrè tí ń jẹyọ nínú rẹ̀. Wò ó, ojú ló kówó tó nù, ìgbà wo ni nínú ní kàn? Ojú ló kọ́mọdé tó kú léwe, bó bá dàgbà ikú náà ni ó pa á. Àdó ìyá àgbà, mo jogún rẹ̀ lọ́wọ́ ìyá mi ni. Nígbà tó bá yá, bí n bá rí bí àgbà ń rè, ìwọ náà ó tún jogún rẹ̀ lọ́wọ́ mi. Bó o bá wá bímọ obìnrin, yóò tún jogún rẹ̀ lọ́wọ́ rẹ̀. Wò ó, àdó ìyá àgbà ni.
Ìyá mi, iṣẹ́ kí ni àdó yìí ń ṣe?
Iṣẹ́ tí ń ṣe pọ̀. Àdó ìbò tí ń wò yìí ń ṣiṣẹ́ agbára, kódà àmọ́ ṣiṣẹ́ ìyanu. Ìtànà, kódà gbogbo ohun tó o bá fẹ́ kó ṣe fún ọ ni ó ṣe.
Ìyá mi, báwo mo ṣe ń lò?
Àsìkò ò tí ì tó. Bó bá ti tásìkò, yín mọ̀ ṣàlàyé bó ti mọ̀ lò fún ọ.
Kú oríire o, ẹ kí mi kú oríire o, mo kú oríire, mo kú oríire. Ẹ rọra, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, mo kú oríire o, mo kú oríire, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, mo kú oríire, ẹ kí mi kú oríire, pẹ̀lẹ́, ẹ kú oríire.
Please, ẹ bá mi ṣílẹ̀kùn.
Ẹ fẹ́ gbé sínú káà mi?
Bẹ́ẹ̀ ni.
Yes.
I hope I'm safe.
Of course. In fact, oríire ló máa mú bá mọ́tò yín.
Bàbá ọkọ mi, àwọn nǹkan tẹ̀ ń sọ mi ò gbọ́ o, ṣùgbọ́n kínní, oríire ńlá ńlá ni.
Ohun tí wọ́n ń pè ní àdó ìyá àgbà gan-an rèé.
Bẹ́ẹ̀ni, àdó ìyá àgbà.
Àdó ìyá àgbà.
Oríire ni, oríire ni, ẹ ṣeun, oríire ni. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
So.
Ẹ jọ̀ọ́ má bínú, ẹ̀hún ṣé o ti wà nílẹ̀ yìí pátápátá?
Mo wà nílẹ̀.
Ẹ ti wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní nọ́mbà yín.
0706266.
Má máa pè yín.
Okay. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ìríjú dé bòde o. Ọ̀rọ̀ yìí gbẹnu tán tó mú bukọ́ máa wò bí agùntàn. Ọ̀rọ̀ yìí gbẹnu tán o. Àdó ìyá àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Ìyá yìí la gbé wà, agbede méjì ayé òun ọ̀run o. Ojú tó lé ó tó kó látòréré. Àní àwọn alágbára ló di ayé mú o, àtótó arére. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn.
Thank you. Thank you. Thank you. Thank you very much. Ah, ara yín balẹ̀ gan-an. Thank you. Ẹ ṣé gan. Mo like bẹ́ ṣe ń drive gently. So since mo ti ní nọ́mbà yín, mo ṣì máa need service yín. So máa pè yín.
All right. Kẹ́yìn náà enjoy stay.
I will. Bye.
Yeah, bye.
Àdó ìyá àgbà, owó olówó dápadà dápadà. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́ yà Saheed. Ṣé káàdì tó ló fẹ́ wọlé ò tí ì wọlé sórí fóònù rẹ ni?
Òun náà ni mò ń wò ó. Ah, ẹ̀wọ̀n kò wọlé o.
Èmi sì ní káàdì díẹ̀ ń bí, bóyá kẹ́ ẹ fi pe ẹni tẹ́ ẹ fẹ́ pè.
Ẹ̀yin káàdì.
Èmi ní káàdì díẹ̀ ń bí, á kó wọlé ìwò.
Ẹ jẹ́ n wá nọ́mbà ẹ̀.
Oh. Hello, Tosin. Oh, hotel yìí, Fun Arena, yes. Fun Arena ní Moniya. Okay.
Ah. Pẹ̀lẹ́.
Ṣé nọ́mbà ọmọ ìyá àgbà wọn rí sọ?
Ọ̀yà ọ̀yà.
Ọmọ pé ń yẹ̀bọ̀. Adẹ́dọ̀ gbà mí lọ́wọ́ àìsàn ilé. Ṣé ẹ ti rí tọ̀nà tí wọ́n ló ti dé? Tí ẹ ti wá gbàdúrà ìyá àgbà. Wọ́n mọ̀ pé Ikú ti yẹ lórí mi. Ah, ìnira ọ̀dà. Ọlọ́run fara ni a àfi kò sí nǹkan kan. Ìnira ọ̀dà.
Ti rí bàbá Saheed, dákẹ́, dákẹ́, dákẹ́.
Ó mọ nǹkan wò, máa pè é padà, mo fẹ́ sáré pick call kan. All right. Hello?
Àǹtí Tọ̀nà, ẹ káàárọ̀.
Ẹ ra màá.
Èmi ni ìyá Saheed. Èmi ni ìyá Saheed tó ṣílẹ̀kùn ìyá àgbà fún yín.
Oh.
Ẹ jọ̀ọ́ àǹtí Tọ̀nà, mo nídìí ìrànlọ́wọ́ yín ni. Ẹ jọ̀ọ́ ló.
Ẹ mọ nǹkan, máa pè yín padà.
Ẹ máa pè mí padà lálẹ́.
Bẹ́ẹ̀ni, máa pè yín padà.
Ẹ jẹ́ n bá yín sọ ń sìn. Alẹ́ lẹ lè sọ̀rọ̀. Àǹtí.
Ah, ó rí létí.
Ogo ó ti kọ́ tirẹ̀.
Ó retí, ó retí. Ah, ó sì á fi gbàlà wa dọ́là báyìí o. Ah, alẹ́ jìnnà lójú aláàárẹ̀.
Ìyá Saheed náà kọ́ kó dé. Ṣé wọ́n yá dákọ̀ ọkọ ẹ̀mí ní fọ́tàlá ni? Ṣé yóò wá gbọ́rọ̀ mi kò ní tàkìjì?
Bàbá Saheed, ẹ jẹ́ ká fọkàn sálẹ̀, á pè yín lálẹ́.
Alẹ́ pẹ́ lójú aláàárẹ̀.
Nǹkan kò ní ṣẹlẹ̀ tó tó dalẹ̀.
Àmín.
Ṣe gbọ́ ya bàbá Saheed? Bàbá Saheed ò ní kú báyìí o. Ò ní kú báyìí o. Ẹrù méjì ò gbọ́dọ̀ dìtẹ̀ yàn kán o.
Ẹjọ́ mi ń pò yìí.
Ah.
Jojú epo yìí bàbá Saheed o.
Ẹjọ́ mi ń pò yìí.
Ah.
Ẹ máa bọ̀rọ̀ yín sọ̀rọ̀, alẹ́ ò jìnnà o.
Ọ̀rọ̀ yìí gbẹnu tán tó mú bukọ́ máa wò bí agùntàn. Ọ̀rọ̀ yìí gbẹnu tán o. Àdó ìyá
Ọ̀rẹ́, ojú ẹ̀ rí.
Ojú mi rí.
Hey, tó bá ní èmi ni màá rí ẹ báyìí, máa ní irọ́ ni, honestly. Mo miss ẹ gan.
Èmi náà miss ẹ. See, to be honest with you, I didn't even know I was coming to Nigeria.
Oh.
Ó kàn ṣẹlẹ̀, mo kàn wí, let me come, mo ti pẹ́ gan.
Oh, it's all good.
How are you?
I'm fine.
But wait. Gbogbo yín máa pariwo, there's no money in Nigeria, there's no money, there's no money. Look at your skin.
Ọ̀rẹ́,
No, look at your, you're so beautiful. What skin ẹ bó ṣe fine.
Ọ̀rẹ́ mi, ọlá Ọlọ́run ni. Honestly, mi ní bọ́lá Ọlọ́run mọ́ra.
Ọlá Ọlọ́run. But ẹ má sọ pé kò sí owó ní Nàìjíríà mọ́. Owó wà. Owó wà.
Wow, it's good to see you.
Same here.
Yeah.
Ọ̀rẹ́ mi, nǹkan tí mo ṣe pé wá gangan.
Yeah.
Ṣó mọ conversation tí mo bẹ̀rẹ̀ lórí fóònù pẹ̀lú ẹ̀? Yeah, kíní tí mò ń sọ fún ẹ, òun lélẹ̀. Can you see? Don't be scared.
Ọ̀rẹ́, kí lélẹ̀?
Àdó ló wà ńbẹ̀.
Àdó?
Yes. Àwọn great grandparents mi ni wọ́n ní. And wọ́n sọ pé láti ìgbà yẹn ni wọ́n ti máa ń pàṣẹ sí àwọn females, àwọn obìnrin wọn, from one generation to another. So wọ́n ní èmi ló next kí wọ́n gbé fún. Ìgbà tí màá dẹ̀ dé abúlé wa lọ́dọ̀ grandma, grandma ti kú. So wọ́n sọ bí màá ṣe lò ó, wọ́n sọ iṣẹ́ tó ń ṣe, so mi tí ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ wá Nàìjíríà, ó ní mo ṣe ní kí n bá ẹ sọ bóyá o ní one or two places tó lè mú mi lọ tí wọ́n lè ti sọ bí màá ṣe lò kíní fún mi, because I don't even know what to do now.
But ọ̀rẹ́, kíní yìí look scary gan o.
I know, right?
Tó máa ṣe pé bóyá ojú ọ̀rẹ́ mi gan ni màá ní wá fẹ́ fi mí ṣe nǹkan ni o. Honestly.
What was that?
Mo trust ẹ náà. But nǹkan tèmi feel ni pé bóyá ká gbé lọ church o. Yeah, there should be a solution from there.
Church?
Yeah, church. Yeah.
Adó bá gbádùn mi, adó àríkùn ara wọn. Adó yá àgbà àdó.
Hello?
Hello?
Oh, o ti débí àbí?
Níbo ló wà náà? Ó kọ dá mi dúró sí ibẹ̀ látẹ̀ nǹkan ni. Mo rẹ́ ń tó jọ ẹ̀.
Wo cabman tó gbé mi mà ní mọ́tò ẹ̀ ní fault. So I can park síbì kan ló ń sáré wo mọ́tò yẹn.
Ṣé bí church yẹn náà tó sọ náà ni à ń lọ. Má wò ṣáà, má dáhùn bàbá yẹn lóhùn náà fà, má worry. Ìwọ tó ní kí n dúró díẹ̀ gan, mo ti wà ń bí látẹ̀ nǹkan, mo ti dúró, mi ò rí ẹ̀mí rẹ́ ń tó jọ ẹ́.
Yeah, wàá rí mi very soon.
Okay, time ti ń lọ. Mo kàn dúró ní down, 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 ká tètè lọ bí tá à ń lọ.
Wàá rí mi láìpẹ́, má bínú.
All right now, dá mi lóhùn.
Okay. Máa ná oògùn dà báyìí, ẹ́ kó ló bọ́ sí. Ohun mọ́tò ẹ̀ ló jẹun. Ah, where is he? Ah, ibo ló wá, ibo ni wọ́n máa yí wá gbà lọ báyìí nítorí Ọlọ́run ẹ́.
Ǹlẹ́ o.
Ẹ rà mọ́.
Ọ rò pé mo fẹ́ tọrọ bárà. Wo, mo kàn fẹ́ bọ̀ sọ̀rọ̀ kékeré kan ni. Sọ rí ọ̀dọ̀ oníyẹ̀mí wò tán lọ. Irọ́ lọ́ọ́ bà bọ̀ ọbẹ̀ o. Nítorí bọ́ ọba ti débẹ̀, ọ̀nà bí wọ́n ṣe gba agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ìyún àdó ìyá àgbà ni wọ́n mọ̀ sọ fún ọ. Sì wá mọ̀ wò, bí wọ́n bá fi láǹfààní àti gba àdó ìyá àgbà tí ń ṣe agbára òun lọ́wọ́ rẹ̀, ó léwu o. Bẹ́ẹ̀ ni, torí tó bá jẹ́ pé ìwọ gan bá mọ ìwúlò agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀ òun ni, ọ mọ̀ pé kò gbọdọ̀ bọ́ mọ́ ọ lọ́wọ́, nítorí àrọ́mọdọ́mọ rẹ̀ ni ó mọ jẹ nínú àǹfààní rẹ̀. Bọ́ ọ ṣe wá mọ tó ọ jẹ́ èèyàn kékeré ni. Bẹ́ẹ̀ ni, títí dọjọ́ ogbó rẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀, àdó òun ò tún jẹ́ kẹ́ ẹ mọ̀ gòkè sí ni. Àbọ̀ ọ̀gbọ́ mọ́jọ́ gbà lọ́wọ́ rẹ̀.
Mo ti gbọ́ ma.
Mo rí ọ náà.
Báwo ló ṣe mọ̀?
Ní orúkọ Jésù ní a gba àdúrà. Arábìnrin Tósìn, báwo ni mo ṣe jẹ́ sí ọ gan?
Mo nígbàgbọ́ pé ẹ jẹ́ alàgbà tí Ọlọ́run ń lò, tí Ọlọ́run dẹ̀ ń gba ẹnu ẹ̀ sọ̀rọ̀. Ìdí nìyí tí mo fi mú ọ̀rẹ́ mi wá síbí báyìí sà.
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, arábìnrin, ṣùgbọ́n tó sọ, àdúrà rẹ̀ á gbà.
Àmín sà.
Ohun tí mo fẹ́ sọ fún ọ ni wípé agbára kan wà ní ìkápá rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì jẹ́ pé agbára tó wà ní ìkápá rẹ, tó wà ní sàkání ẹ̀ yìí, ẹ̀mí èṣù pọ́nbélé ló ń gbénú agbára yìí. Ṣó wá rí agbára yìí? Tí o ò bá jẹ́ kó tètè kúrò ní sàkání rẹ, bẹ́ẹ̀ ni ó máa wu ìwà aburú síwájú àti síwájú sí i. Bó ṣe ń tabára alé, bẹ́ẹ̀ náà ni ó máa tabára oko. Ṣé wá rí agbára yìí bákan náà? Ìbá gbà yín nímọ̀ràn kó jẹ́ kí agbára yìí tètè kúrò ní sàkání rẹ, kí ẹ̀mí tí ẹ gbógan kó bá lè gùn. Tó bá ṣe é ṣe, tágbára yìí bá wà lọ́wọ́ rẹ báyìí, àbí tó bá máa lọ tó lọ gbé wá, kó o tètè jẹ́ kí agbára yìí kúrò ní sàkání rẹ ni, ká lè ṣe àwọn iṣẹ́ kan, àwọn ètò àdúrà kan, ká lè rán ọ lọ sínú omi, kágbára yìí lọ pátápátá, kó má gbúròó ẹ̀ mọ́, kó má bàa máa ṣe aburú síwájú àti síwájú sí i.
Sà, tí n bá gbọ́ yín dáadáa, ẹ ní kí n lọ gbé kinní yẹn wá fún yín.
Kó o lọ gbé wá, òun ló dára jù.
Ẹ ǹlẹ́ o. Wo ẹni tí ń pè ọ́ kọ́ ló ṣe kókó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ ló ṣe kókó. Ebi mo kìlọ̀ fún ọ lọ́sàn-án pé kó o mọ́ lọ sílé ìjọsìn. Ṣé o rí gbogbo ọ̀nà tí wọ́n fi gba agbára ọwọ́ rẹ, ìyún àdó? Òun ni wọ́n mọ̀ sọ fún ọ. Wá gbéra kọ́kọ́ kúrò nílé ìtura tó wà báyìí. Torí bí wọ́n bá ilé ká ọmọ bẹ̀, wọ́n ṣetán láti dẹ́ẹ̀mí rẹ légbodò, wọ́n sì gba àdó ọwọ́ rẹ lọ.
Hello? Hello? Ah, mo dárò.
Méjì la gbé wà, agbèdè méjì ayé òun ọ̀run o, ojú tó lé ó tó kó látòréré. Àní àwọn alágbára ló di ayé mú o, àtótó wa rere. Àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Tọ̀rọ̀ ayé ń bẹ o, ayé rínú ayé, ayé wọnú ara wọn. Ṣèfóhùn àgbárí níjókòó, ọmọdé tó gun kí tó máa lè rí yíyó. Màdó ńlá ló lè gbàṣẹ àgbà tó dúró dédé. Àdó ìyá àgbà, owó olówó dágbàdá.
Madam, ṣé kò sí? Mo notice pé ẹ sọ̀rọ̀ kankan látàárọ̀, ẹ dẹ̀ tún wà moody.
Ṣẹ́rí, ó wà, but ẹ lè understand nǹkan tó ń ṣe mí. The only person tó lè understand mi bí mo ṣe wà yìí, òun lẹni tó wà spiritual, like ẹni tó understand spirituality or something, tó dẹ̀ wà honest. Ẹni tó lè understand mi lọ́wọ́ yìí nìyẹn.
Madam, ó le tó yẹn ni? Ẹ pẹ̀lẹ́.
Thank you.
Anything tí kò bá jẹ́, Olúwa máa gba àkóso.
Amen.
Ẹ pẹ̀lẹ́.
Amen. Thank you.
Tí ẹ bá mind, èmi dẹ̀ ní uncle kan tí wọ́n wà spiritual.
Eh. Ṣé wọ́n wà honest?
Yes.
Ṣé wọn kì í fìyàn jẹun?
Olóòótọ́ èèyàn ni wọ́n tí mo lè fi ọwọ́ sọ̀yà fún, àmọ́ babaláwo ni wọ́n.
Ẹ wo, okay, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè gbé mi lọ sọ́dọ̀ wọn báyìí?
Of course.
Ayé la gbé wà, agbede méjì ayé òun ọ̀run o, ojú tó lé ó tó kó látòréré. Àní àwọn alágbára ló di ayé mú o, àtótó wa rere. Àdó ìyá àgbà.
Ìfúnnú gbani èjé gbá omi, ìtàkùn ọ̀run agbèní gbàgbé dìde, àgìrì àṣàṣà àṣà máa wọ́ wọn bọ̀ kárí àwòdà ti kàró. Ah, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kú ìjókòó.
Uncle.
Ẹ ń dákun arábìnrin.
Yes, sir.
Ṣé mo lè máa sọ̀rọ̀ mi lọ àbí bó ni? Lójú ẹni ó mú ọ wáyé.
Ẹ lè sọ̀rọ̀, sir.
No, tí ẹ bá feel comfortable pé kí n wà pẹ̀lú yín, mo lè excuse yín.
Never mind. Ẹ jókòó. Bàbá, ẹ lè sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ.
Àbúrò mi tiẹ̀ ni. Nǹkan agbára kan ń bẹ lọ́wọ́ rẹ̀ tó jẹ́ bí nǹkan àjogúnbá. Ṣé bẹ́ẹ̀ ni?
Ẹ right, sir. Àdó ni. Mo gbọ́ nínú ìtàn wípé àwọn great grandparents mi ni wọ́n ní àdó yẹn and wọ́n máa ń pass it from one generation to another. And grandma sọ fún mi wípé èmi ló kàn láti ní àdó yẹn lọ́wọ́. And àti kékeré ni bàbá mi ti gbé mi kúrò ní Nàìjíríà, so mo ṣe dé padà ní. And bí mo ṣe wọlé, mo rí àdó yẹn, but mi ò mọṣẹ́ tàdó yẹn ń ṣe. Mi ò mọ nǹkan tí mo fẹ́ fi ṣe. I don't even know what to do with it.
Ó ní mo ṣe ní kí n béèrè, sir.
Sórí àdó tí ń bẹ lọ́rẹ̀ o, agbára tó tóbi ni o. Agbára tí bá ti ń tọwọ́ ọ̀ràn kan bọ́nú ọ̀ràn kan bọ́nú ọ̀ràn kan, agbára tó tóbi tí ò gbọ́dọ̀ kú làkàtà rẹ ni. Àmọ́ ìwọ ni kó o ṣọ́ra, kó o mọ̀ mọ́ lọlé àwọn oníyẹ̀wò káàkiri, ẹ máa bọ́ wádìí, wọ́n bọ́ fi wẹ́lọ̀, torí bọ́ bá lọ rí fi wẹ́lọ̀, ọgbọ́n bí wọn ó sì gbà ló ẹni wọ́n máa dá.
Sir, ẹ jáná sá o, because ibì kan tọ́rẹ́ mi mú mi lọ, bàbá yẹn ní kí n mú àdó yẹn wá. And nǹkan tẹ́ sọ yìí, ó ní woman àràrà kan tí mo rí, tí mo pàdé lọ́nà kó tó di pé mo lọ síbi tọ́rẹ́ mi mú mi lọ yẹn. Same thing tẹ́ sọ yìí ni woman yẹn sọ pé kí n má jẹ́ kán gba àdó yẹn lọ́wọ́ mi o. Bí mo dẹ̀ dọ́dọ̀ bàbá yẹn, bàbá yẹn ní kí n má àdó yẹn wá. And àwọn àlá oríṣiríṣi náà ni mo ti ń lá tó yẹ pé wọ́n lágbára gan, mi ò dé understand wọn, sir.
Wọ́n fẹ́ gba ogún ọ̀ràn rẹ lọ́rẹ̀.
Ah, kò yé mi, sir.
Ó ti dáa, yóò bọ̀ ọpẹ́ jìnnà, kò ní kú làkàtà rẹ̀. Fún mi ìṣẹ́jú bíi 2, jẹ́ ń dénú yàrá mi, yàrá agbára tó lágbára jù bí àwa yìí lọ. Á lọ rí béèrè ọ̀nà tá a gbèrìn tó ju òfin ní tì ọ́. Ó tóbi lọ́ọ̀ mi bó ṣe ń wo yìí o. Gbogbo tó bá fẹ́ mo gbọ́dọ̀ ṣe fún ni o. Ìyà ò gbọ́dọ̀ jí ọ́, nǹkan kan ò ní sí ọ. Ogún ọ̀ràn rẹ ò ní bọ́ sọnù lọ́ ẹ̀.
Amen.
Ń bọ̀ náà.
Thank you, sir.
Ẹ ṣé gan, Uncle Mukaila. Ẹ ṣé gan.
Ń bọ̀, ń bọ̀.
Oh, thank you.
You're welcome.
Thank you so much.
You're welcome. Ẹ fọkàn yín balẹ̀, ṣé gbọ́?
Okay.
Ibi tẹ́ ẹ wà, solution ti dé bọ́rọ̀ yín.
Ah, ẹ wo, inú mi á dùn. Ẹ wo, tẹ́ bá mọ nǹkan tí ojú mi ti rí. I've seen a lot. Látìgbà tọ́rọ̀ àdó yìí ti bẹ̀rẹ̀. Oríṣiríṣi bí kí àràrá máa bá mi sọ̀rọ̀, bí kí n lálàá pé èèyàn kan fẹ́ pa mí àbí wọ́n pa mí, wọ́n gbàdó yẹn lọ́wọ́ mi. You know, so many things ni mo ti rí.
Ìyàtọ̀ ti dé.
Oh, thank you.
Excuse me.
Okay.
Ah. Hello, Túnjí.
Hello.
Má pariwo, má pariwo, èmi náà ni ẹ. Má já lè jò tó ẹjọ́ wa kó fura o, má jò fura o. Ẹ̀hẹ́n, o má tí mo fẹ́ sọ fún ọ báyìí. Irọ́ ló pa fún ni o, nǹkan kan ló sọ fún ni o. Ẹ̀hẹ́n, wá ẹ yo, ìwọ gbà bí ojúlé, má gbà bí ẹ̀yìn tẹ́mi gbà o. Wá bá mi ní, wá, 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 wá. Ẹ̀hẹ́n, o ò ní jó fura ni. Ẹ̀hẹ́n, ọ̀kàrẹ̀.
Hello? Ṣé wọ́n ń gbọ́ mi? Hello? Hello? Ẹ má bínú.
Oh, okay.
Hello? Ṣé ò ń gbọ́ mi báyìí? Hello? Hello?
Such a good guy.
Lọ́nà ìrìn àjò ojú máa rí tó. Ọmọ ẹ̀dá má gbàgbé o. Onínú ayé yín ó rí ìpọ́njú gidi.
Bá a bá fẹ́ gbin lábì kan tí lábá ti lálẹ́ wò, ká tún díẹ̀ ṣe ni o. Tó o bá gbàgbé ijọ́ tí mo ṣàyẹ̀wò fún ọ tí mò ń pé ìfà kan ń bọ̀, ìfà kan ń bọ̀, pé o gbọ́dọ̀ jìfà.
Mo rántí, uncle.
Ìfà ọ̀hún ló dé yìí o.
Uncle Mukaila.
Jẹ́ n ṣàlàyé fún ọ. Àdó tí ń bẹ lọ́dọ̀ ọmọ ìtòwú yìí, àdó ńlá ni, agbára ńlá ni. Bí èèyàn bá fẹ́ là, téèyàn ó lu, téèyàn ó di mílíọ̀nù, bílíọ̀nù àti gbogbo ayé ó mọ wúwo káàkiri lọ́dọ̀ èèyàn. Òun rèé.
Àdó yìí náà.
Mo jẹ́ ipò pàtàkì ló wù yàn kéèyàn ò dé, kò sí ní tàdóhùn lè ṣiṣẹ́ fún un. Ọgbọ́n tá a fi àgbè tí èdè tí a ló kú báyìí o.
Uncle Mukaila, gbogbo ọgbọ́n, gbogbo agbára tẹ́ ẹ ní gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ̀yin ẹ lò fún mi láti lè fi gba àdó yìí jáde lọ́wọ́ ẹ̀.
Ọgbọ́n wo la lò fún báyìí o?
Ó ní nínú ayé yín ó rí ìpọ́njú gidigidi, ṣùgbọ́n ẹ tújú ká. Mo ti ṣẹ́gun wá, mo ṣẹ́gun ayé o.
Mukaila ò tí ì bọ́ta.
Wọ́n ti bọ́ta.
Wọ́n máa tó bọ́tà.
Okay.
Ẹ pẹ̀lẹ́.
Thank you.
Ẹ gbọ́, kò sí wàhálà.
Ìtàn ògo. Ṣá máa wòye náà.
Apá wíwọ̀n ìkájọ, apá àtẹlẹsẹ̀ kálẹ̀, apá yìí ò ní ká ọ.
Àṣẹ.
Ìwádìí tí mo lọ ṣe ń ná mi ń wàhálà lọ́jọ́ pẹ́ díẹ̀ báńkì tó wá jáde.
Ẹ ṣé gan kó, ẹ ṣé gan.
Àbọ̀ wádìí ọ̀hún ni wípé mo gbọ́dọ̀ gbìyànjú kí n wádìí ẹ̀ dáadáa, bó ṣe máa lò tí ọmọ jẹ́ fún ọ, tọ́là tó lu tí gbogbo ayé ó gbúrò rẹ pé èèyàn kan bẹ, ìwọ ni. Yóò gbà mí tó òru 3 tí í ṣe òru òní, ọ̀la àtọ̀túnla, bọ́ bá dijọ́ 4 kí wọ́n wá gbọ́ bó sì máa lò ó tí ọ máa gbà tí è máa jẹ fún un níjọ́ kẹrin. Kò jù bá ń lọ. Àmọ́ tí bẹ́ńbẹ̀ ni wípé bí ààbò tó péye ó ṣe wà fún níbi tó wà lọ́dọ̀ rẹ̀, torí àwọn tí ń sọ tí wọ́n fẹ́ lọ lọ́wọ́ gbà sẹ́yìn láti gbé òun ló kù. Ṣé ààbò ó bò níbi tó wà?
Bàbá, mi mọ̀, I don't know. Báwo mi mọ̀ bí mo ṣe lè protect ẹ tí nǹkan kan ò ní ṣe. I don't know. I don't know, sir.
Ọmọ bó ṣe lè ṣe.
Mi mọ̀.
Ọ̀rọ̀ protection dẹ̀ là ń sọ̀rọ̀ yìí.
Wàhálà àti ṣe kinní tí mo ṣe ń jọ́ kinní àná yìí, wàhálà rẹ̀ sì pọ̀. N tó lé ń bẹ̀ náà ni oyún inú alábàáhùn, ká tó mọ irú alábàáhùn ṣe lóyún iná ni tó lè. Lọ́jọ́ tí mo ṣe mo ti bù fún un, ó lè òní jà kó délé ẹ̀ kí wá sólè nìkan, gbogbo tó jẹ má burú ayé tí bá ń rọ bàbá báyìí kò ní dọ́dọ̀ rẹ̀, kò ní dénú ilé ibi tèmi náà wà yìí, kò ní dọ́dọ̀ mi.
Okay, ẹ má bínú sir. Ẹni kìíní yẹn wà nílé tiwọn náà.
Àwọn ọmọ bó ṣe jẹ́ sí mi ni ó rìn àsìkò mo fóònù náà ni.
Kò parọ́ wẹ́wà yẹn, iṣẹ́ tó dájú ni. Nígbà tí àwọn kan tí wọ́n wá jalè ní àdúgbò mi, gbogbo ilé tó wà ní street mi pátápátá ni wọ́n wọ̀ tí wọ́n jà lólè, ilé mi nìkan ló fi sílẹ̀.
Wọn ò jẹ́ débẹ̀.
Wọ́n débẹ̀.
Really, please, can I stay with you? Just ṣe bọ́jọ́ 3 lẹ pé sir.
Ọjọ́ 3 péré náà ni.
Yeah, ọjọ́ 3 yẹn, ẹ jọ̀ọ́, ṣe lè accommodate me.
Ìyẹn ò kí ń ṣe problem.
Ẹ sure?
No problem, ẹ má worry.
Ìyàwó yín ò dẹ̀ ní bínú.
Mi ò tí ì marry.
Oh.
Mo kàn dàgbà díẹ̀ ni, mo ń take time mi kí n tó marry.
Oh, so ẹ máa allow me kí wọ́n pẹ̀lú ìfẹ́.
Ìyẹn ò kí ń ṣe problem.
Thank you.
It's okay.
Thank you so much. I owe you one. Thank you. Thank you so much.
You are welcome.
This means a lot to me. Thank you.
You are welcome.
Ẹ ṣé gan, sir.
Ọ̀kárí alákọ̀wé.
Yes, sir. Thank you, sir.
Èbó yọ̀ lẹ́nu ẹ̀kọ́ ìbọjọ́ 3 ni.
Yes,
ẹgbàá sọ́dọ̀ ojú ní rojú sànù. Ìyún lọ́fọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ sílẹ̀kùn lẹ́kùn sẹ́ni tí ó wọ bẹ̀.
Oh,
Ẹ̀yẹ gbìyànjú ẹ̀ sílẹ̀kùn yín lẹ̀, kò sẹ́ni tí ó wọnú ilé o. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Èmi make sure pé mo tilẹ̀kùn mi lọ́jọ́ yẹn, mi risk ẹ̀.
Kò sí nǹkan kan tó lè sọ̀dọ̀ rẹ̀.
Ẹ ṣé gan, sir.
Ẹ̀ ń bọ̀ ọkàn ti balẹ̀. Jẹ́ ń bọ́ ẹ̀wọ̀n ọwọ́ wa mẹ́nẹ́rà kò dà á yẹra.
Bàbá, ẹ má worry, I'm
Àìrọ̀ o, àbúrò mi leléyìí.
Ẹ jẹ́ kí wọ́n worry, ẹ need nǹkan Kẹ́ fi step down.
Bímpé. Bímpé dàrí.
Ẹ ra.
Thank you so much. Bàbá yẹn máa nice o. He's so nice.
Uncle Mukaila ni ẹ fún yín. Ẹ ra.
In fact, ẹ̀yin gan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
You are welcome. Hey. Hey.
Àlójú inú lè jò
Oh, no. Ẹ jẹ́ kí n jókòó pẹ̀lú iwájú.
Oh. Kò sí wàhálà.
Yeah, oh yeah.
Pẹ̀lẹ́. All right.
Àyànmọ́ ti dájú, àkọọ́lẹ̀ ti dúró. Àkúnlẹ̀yàn làdáyé bá. Adélé ayé tán ní kálukú ń ṣe bó ti rí. Àṣesílẹ̀ làbọ̀ wá bá ò. Àṣegbé kò sí, àṣepamọ́ ló ń bẹ ò lọ́jọ́kọjọ́ nígbàkúgbà. Ìyàn 20 ọdún a máa jóni lọ́wọ́.
Oh.
Ọjọ́ kíjọ́ tá bá kẹrù inú ẹrú abàjẹ́ o.
Wow.
Máa kíyèsí wà.
This is beautiful.
Thank you.
You're welcome.
Ibi tí cabman ti rọra manage ni.
Oh, this is really nice.
Thank you. Please sit.
Thank you. Oh, thank you.
Kí ni kí n offer yín kí n lè wọ kitchen kí n ṣe nǹkan tẹ́ bá fẹ́ jẹ gangan? Kò sí nǹkan tẹ́ fẹ́ jẹ tí mi ò ní ní kitchen mi.
You cook?
Yes. Èmi ò mà kì í jẹun níta tí mo bá ti ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀. Mo ti máa jẹun kí tó kùn lé, tí bá tún padà dé, oúnjẹ tí mi bá ti sè sílẹ̀ kó tó di pé mi jáde lọ ṣiṣẹ́, mi máa tún microwave ẹ̀.
Wow.
Yes.
That's impressive.
Thank you.
Well done.
Thank you.
Ẹ ní akíkanjú. You have a good heart. You are kind. You have a beautiful place. Well done.
Ó ní láti jẹ́ wípé inú tẹ̀yin náà dà ní. Nítorí ẹni tínú ẹ̀ bá dá ló máa ń pàdé onínúure bíi tiwa. Ẹ jẹ́ kí n wá mú yín wọ room mi.
Okay.
Ibi tẹ́ oh, ẹ dìtọ̀.
Ìyàwó mi, ẹ̀rọ àgbọ̀n mi ò yá látijọ́ yìí. Abẹ́ni tá a tí tó jogún àdó ṣá àwa sọ pé kò mọ̀ ọ́ lò ní. Ẹsẹ̀ èmi ò tẹ̀ wá mọ̀ ìtumọ̀ àdó tó jogún tí wọn mọ̀ wúlò rẹ̀. Ẹ̀wọ̀, ẹja lọ lè balẹ̀ o, ẹja lọ lè balẹ̀ o, mò ń ké o, ẹja lọ o.
Yọkọ mi, yọkọ mi, ẹ wò ó, ó sú èmi náà o, ó sú èmi náà. Mo ti pè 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 pè, wọ́n lọ́nà, ó pè mí lálẹ́, wọ́n pè mí lọ́la, ló ń sọ fún mi, mi ò pè mí. Yọkọ mi, ẹ wò ó, kò má ṣe bàbá Saheed nìkan làdó ìwúlò fún, àwọn tádó ìwúlò fún pọ̀. Àbí ìyá àgbà ṣáà kọ́ wọn bó ṣe máa lọ àdó.
Ẹ wo, èmi ò gbà o, kò kọ́ mi gbogbo ilé ìtẹ́ ìsọyè nǹkan mi o. Ẹja lọ lè balẹ̀ lèmi sọ, ẹja lọ o, ẹja lọ o, ẹ̀gbọ́n mi ò gbúdọ̀ kú o.
Èmi ti gbọ́, àá lọ lè balẹ̀.
Ẹ yẹ ẹja lọ.
Yẹ kí balẹ̀ bá wa pè é.
Ẹja lọ.
Ẹ jẹ́ ń wo bàbá Saheed nílé kí n tó mọ́ ọ lọ.
Ẹ̀gbọ́n mi ò gbúdọ̀ kú o.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ baálẹ̀, ìbò àwọn ará abúlé yìí ó ṣe pàtàkì fún mi láti lè di alága ìjọba ìbílẹ̀ wa. Èmi náà ó sì ṣe gẹ́gẹ́ bí ọmọ fún yín.
Ọ̀nàrẹ́bù, fọkàn rẹ balẹ̀. Ìrèmọ̀jẹ́ ni ọ́ tẹ́lẹ̀, mo mọ̀ ọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo mẹ́ni ọjẹ́, mo sì máa ń tó lè ṣe. Ìwọ fọkàn rẹ balẹ̀, gbogbo òbò àdúgbò yìí ìwọ wọn ò dì fún, kódà yóò tún dádúgbò mi. Fọkàn rẹ balẹ̀, ó ti wọlé.
Ìbò ṣe yẹ kí n ṣe gẹ́gẹ́ bí bàbá sọmọ.
Ẹ ṣe bàbá. Ọ̀gá rẹ̀ ọ̀nàrẹ́bù.
Ẹ ṣe bàbá mi.
Ẹ ká sàṣà.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, àmọ̀rí yín.
Bẹ́ẹ̀ ni, àyìn ni a wá rí.
Èmi lè wá rí.
Bẹ́ẹ̀ ni.
Mo sì wá lálejò báyìí.
Bàbá ẹ kárólé, ẹ fi ẹ máa dá wọn lóhùn, èmi á bá yín sọ̀rọ̀. Ó ti yé, èmi á bá yín sọ̀rọ̀. Ṣe ti gbọ́? Máa bá yín sọ̀rọ̀, máa bá yín sọ̀rọ̀.
Kò burú, ọ̀kárẹ̀ o, rọra o, rọra o, ọba lé láyọ̀. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Bó o láwà, ẹ bá ń gbé, ẹ gbé tẹpọ́n ètò lè gbà yín, ẹ gbé wá, ẹ gbé wá lọ́yà lẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ọ̀yà ọ̀yà, ìwọ náà gòkè rọra. Sí ò sí ewu ló dé, ojú yín kọ́rẹ́ lọ, kí ló ṣẹlẹ̀?
Ìbálẹ̀ èdè, ṣàánú mi, má jẹ́ n fojú sunkún ọkọ.
N ò gbọ́ tó wí, sọ̀rọ̀ dáadáa kí n gbọ́.
Ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ bàbá Saheed ni. Iṣẹ́ ìwọ̀n pọ̀ rẹ̀ bàbá Saheed láti jọ́ ọjọ́ yìí tí ò gbádùn. Gbogbo ìwádìí tí a dẹ̀ ṣe, wọ́n ní àdó ìyá àgbà tá a fi ń ṣe ìtúsílẹ̀ nínú ìlú wa, òun ló máa gba bàbá Saheed kalẹ̀. Ẹ wo ìtànná dẹ̀ wálé, ẹ mọ̀ pé òun nìkan náà ló lè lọ àdó ìyá àgbà.
Bẹ́ẹ̀ni.
Tí bá pè léni, á lóun á pè mí lálẹ́. Tí bá pè lálẹ́, ẹ wo ìgbà míì fóònù rẹ̀ gan ò ní lọ. Bóyá tẹ̀yin bá bá mi pè é, ajẹ́yìn ajẹ́yìn kíákíá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Òun pè é ń wọlé?
Ó ń wọlé, ó ń wọlé, ó ń bẹ́ẹ̀ ni ó ń gbé.
Ọwọ́ á ní wọn mọ̀ pé ó padà.
Ó lóun mọ̀ pè mí padà, kò pè mí.
Kò tí ì pè ọ́?
Kò pè mí. Nọ́mbà rẹ̀ wà ń bí.
Ó yẹ jẹ́ fún yín nọ́mbà rẹ̀.
Ẹnìkan tiẹ̀ fún mi ní nọ́mbà rẹ̀ ní òní.
Ẹ bá ń pè é.
Àmọ́ èmi náà ò tí ì pè é o.
Ẹ̀wọ́n, ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ kú o. Ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ kú o.
Ní sùúrù, ní sùúrù.
Rọ́lá wo lélẹ̀? Ok, nọ́mbà lélẹ̀. Hello.
Hello.
Ta ni mo bá sọ̀rọ̀?
Baálẹ̀ Ìsábìyí ló ń sọ̀rọ̀.
Ah, ẹ ra sà.
Ṣebí Tànà Ògo náà mò ń bá sọ̀rọ̀. Ọ̀dà ọ̀kàrẹ̀, yóò dáa fún ọ. O ò ní fòòró, o ò ní dààmú, o ò ní wàhálà. Ọ̀kàrẹ̀, gẹ́gẹ́ bí ìṣe yín àti ìṣe rẹ, mo fẹ́ kó o yọjú sílùú wa yìí. Àdó ìyá àgbà tó wà lọ́wọ́ rẹ̀, mo fẹ́ kó wá bá mi fi ṣe nǹkan tí ó bá yẹ kó bá mi fi ṣe ń lu yìí. N tí mo fẹ́ lọ́dọ̀ rẹ nù. Sọ gbọ́? O ti gbọ́. Ṣé má retí rẹ?
Ẹ mọ nǹkan sá, máa pè yín padà sá.
Ó pè mí ni?
Máa pè yín padà sá.
Ó pè mí? Ọ̀sẹ̀ pè mí padà. Ọ̀dà, ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Sáà rí dájú pé o pè mí o. Rí pé o pè mí o. Kó o sì yọjú sí àyín, ó ṣe pàtàkì, kíákíá ni o. Kò gbọ́dọ̀ pẹ́ o. Ìgbóná gbooru làájọpọ̀ lọ́wọ́, kò gbọ́dọ̀ tútù o. Ṣe kíá, ọ̀kàrẹ̀.
Ó dàbọ̀ sá. Mo wọ́n dáràn lọ́wọ́ ọdún.
Ìyá, ẹ fọkàn yín balẹ̀.
Kò ní pè yín
balẹ̀. Yóò pè mí, baálẹ̀ lèmi, ọkọ ìlú.
Túnjí.
Uncle Mukaila.
Oògùn rèé o. Tí ẹni bọ́ ọba tí mo dọ́dọ̀ rẹ̀ fọ́n sí láà báyìí, yóò sùn. Tó bá ti sùn, ìwọ gbẹ́rù. Ìwọ kọ́ gbádùn tí ẹ ó di nù.
Sir, ẹ má bínú, Uncle Mukaila. Tí mo bá gbé àdó yẹn nígbà tó ń sùn tí mo ti fẹ́ kíní ìsìn, tó bá padà jí, ó máa mọ̀ pé èmi ni mo gbé àdó, tó ráwà méjì nìkan la wà nílé.
Ọmọ mi, kété tí wọ́n ti lọ fẹ́ nǹkan sí la lèmi ó ti ṣiṣẹ́ ńlá ní àyẹn. Tó bá jí kò ní rántí nǹkan kan mọ́, yóò kàn máa lọ sùúrù tí ó máa lọ, kò lè rántí nǹkan kan mọ́.
Uncle Mukaila.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ ṣé gan sà, ẹ bọ̀ sà. Bó ṣe ń rìn lọ yẹn, tí ó mọ̀ kankan mọ́ yẹn, á dàbí ìgbà tó jẹ́ pé ó ti lose memory ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Uncle Mukaila, ẹ ṣe bá mi ṣe kí ìdídì irú bó ṣe ń rìn lọ yẹn kó kàn kó sí ẹnu ọ̀kadà tàbí ẹnu mọ́tò or ẹnu train fúnra lára ẹ̀, kó para ẹ̀ fúnra ẹ̀.
Bọ́ bá jẹ́ pé n tó fẹ́ nù, ìgbín ìrìn kọ́ ka láàánú, kò bá àjà kòtò kọ́ dá lẹ́yìn kó ti bẹ̀ kú, ọkọ̀ bá yàpá yóò kú náà ni. Bọ́ bá ti kú, ìwọ kan máa gbé àdó wa, kò kọ́kọ́ máa gbé bọ̀ ní àyín. Ọ̀tán.
Kú, thank you.
Ngbà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan kú.
Wọ́n fẹ́ sí la.
Ẹ ṣé gan kú, ẹ pẹ́ fún wa sà. Ẹ sà, Uncle Mukaila, ṣé kù kankan tẹ́ ẹ ti ṣe? Ẹ tí ì fún mi ní àwọn ohun tí mi máa máa pèsè tó fi máa máa ṣe nǹkan tí mo bá fẹ́ kó ṣe, I mean, àdó yẹn.
Ṣàdó wa, ó gbé wa ní nígbò tí jẹ́ pé àdó wa ní o, gbogbo tá a máa lò tá a máa pè tí ó máa dáhùn, owó la fẹ́ ní o, ipò la fẹ́ ní, oríṣiríṣi nǹkan, iṣẹ́ ńlá làdó ó ṣe fún wa.
Uncle Mukaila, àdó wa àbí àdó mi? Mo kó, ó máa ní àpẹẹrẹ. Kò yẹ kíní yìí, kíní mi ni, ó yàtọ̀ sí kíní yìí, kíní wa ni. Èmi ni mi ní kíní yìí.
Ìwọ ló ní.
Ẹ má máa pluralize ẹ, ẹ máa singularize.
Túnjí, ó fẹ́ràn owó.
Kò sẹ́ni tí ò fẹ́ràn owó ní ilé ayé tàwa.
Ó fẹ́ràn owó.
Mi promise yín wípé I will make you happy. Kò yé yín, ẹ má kàn jẹ́ ká ṣe nǹkan tó máa fa ìjà láàrin mi àti Àdó mi.
àbí? Lọ́ọ̀rẹ́ gbé a.
Uncle Mukaila, ẹ ní agídí gan sà. Ẹ tí ì fún mi ní ohun yẹn náà, ohun tí mo máa sọ sínú àdó yẹn tó fi máa jẹ́ fún mi.
Túnjí, èyí tí ìpèrè ọ sọ pé iye tó tàrí. Àbí?
Èèmẹ́rú o ti fẹ́ mọ tàfàdù ń bọ̀ bá gbèdé àyín lápẹ́tò bí wàá ṣe mọ lè yíre o, bó ṣe ṣe léèrè, bó ṣe ṣe léèrè o. Ojú ọmọ kékeré ni.
Uncle, gbogbo nǹkan ló ti yí padà. Láti ilé èèyàn ti máa ń tag nǹkan ẹ̀ iye tó fẹ́ ta kó tó di pé ó dé ọjà. Òun náà ló pè.
Fẹ́ràn owó.
Uncle. Hello?
Hello, hello, ibo lẹ wà? Ẹ wo, ọ̀rọ̀ àdó yóò yé mi mọ́, ọ̀rọ̀ àdó yóò yé mi mọ́. Àlá oríṣiríṣi ni mo kàn lá.
Àlá?
Àlá oríṣiríṣi ni mo kàn lá. Ó ní yẹn sì bí mo lálàá tó tí mo tají, orí kọ́ ni mo jí sí. Bàbá kan lábúlé ló tún pè mí ló sọ pé kíní kan àdó ṣe kíní kan. I'm tired. I'm tired. Kí ló dé pẹ̀lú àdó igun? I'm tired.
Ẹ lọ fi ọkàn yín balẹ̀. Uncle mi ti promise mi pé kò sí nǹkan kan tó máa ṣe yín. Ẹ fọkàn yín balẹ̀.
Okay. All right, ẹ má pẹ́ ṣe ti gbọ́. All right, ó dàbọ̀.
Ìtànná ògo. Ìtànná ògo.
Ó mà lóun láàlá ikú.
N ló pè ọ́.
Òun ló pè.
Ọlá la kú.
Yes.
Ẹ kíkú ọ̀pá. Ebi ńlá àti ìsàgùn tó gùn ti ń jẹ́ yìí. Gbogbo bí ọba kú, àní ọlọ́rẹ̀ gbádùn wá.
Mukaila.
Tó jí.
Uncle Mukaila.
Ọ̀fẹ́ràn owó, ọ̀fẹ́ràn owó.
Kò sí ẹni tí ò fẹ́ràn owó nínú ìlú táwa yìí.
Ọ̀dà. Lọ́ra o. Eléwo láti lẹ̀kùn lẹ́yìn. Ọ̀káre.
Yes, sir.
Ọ̀káre. Ah. Ah.
Hey! Sit down. Sit down there. Yeah, close your eyes. Drop it down.
Please don't kill me. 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 Please don't kill me.
Ọtí lálàá sọrí bọ́ àlá òun ṣe lọ gẹ́lẹ́ náà ni ó ṣe ṣẹlẹ̀ sí ọ lójú ayé o. Mo sì há a nítorí pé ibi tó o wà ń ọ rò pé ibi tó o lè fara pamọ́ sí ni. Ọ̀nà àbáyọ fún ọ ni pé kó o tètè yẹra kúrò níbi tó o wà ń, bí bẹ́ẹ̀ kọ́ ibi tẹ̀mí rẹ̀ ó bọ̀ sí lọ wà.
La gbé wa agbede méjì ayé òun ọ̀run o, ojú tó lé ó tó kó látòréré. Àní àwọn alágbára lòdì ayé mú o, àtótó arére. Àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, àdó ìyá àgbà àdó, bàdó bá gbàdó mi àdó àríkùn ara wọn. Ọ̀rọ̀ ayé ń bẹ o, ayé rínú ayé, ayé wọnú ara wọn.
Ṣé ẹ̀ ń enjoy ẹ̀?
Ọmọdé tó gungi Màdó ńlá ló lè gbàṣẹ àgbà kó dúró dédé. Àdó ìyá àgbà, owó olówó dápadà.
Mo rí i pé. Mo notice pé ẹ̀ ń wò mí. Ṣé mi right?
Well, nǹkan wo bẹ́ẹ̀ ń fọwọ́ sí jẹ́ kí nìyẹn.
Oh, right lẹ́yìn lò. Èyí tó bá ti convenient fún yàn ló jókòó. Mo ní ọ̀rẹ́ kan bẹ́ẹ̀, tí nǹkan bá ti right tó ti correct, á ní ó ti jókòó.
Tó ti jókòó.
Ó ti jókòó, ó jókòó sọ́wọ́ òsì, tọ̀dọ̀ tí ń jókòó sọ́wọ́ ọ̀tún. Iná jó my phone. Hello, Uncle Mukaila.
Oníkàkùn lọ́kàkùn kọ́mọ oníkèrè ọyọ̀ kiri. Oníkàkùn lọ́kàkùn kọ́mọ oníkèrè ọyọ̀ kiri. Àdó nítorí ògùn wáyé aṣọ ẹgẹmọ òṣèré dàbòrà ìwọ. Babaláwo ò gbọ́dọ̀ jíyìn èṣù àgbà àṣegùn ò gbọ́dọ̀ jẹ́wọ́ èpè bí esin bá kún mọ́jèlé yóò jẹ́wọ́. Kí ló dé?
Mo fẹ́ kẹ́ tún pé kí n lè record gbogbo ẹ̀.
Túnjí.
Uncle Mukaila.
Kí ni sí ọba yìí? Kí ló dé tó kúndùn àti sáré tètè dèèyàn? Kí ló dé tó nǹkan ju ọ̀la kùtùkùtù?
Mo ti dàgbà.
Ṣé a ní yanjú eléyìí náà? Ẹni tó sùn tó bá tají tí máa wọ kíkọ sáà ní sí tá a la fẹ́ ṣe fún.
Oh, my bad. Ẹ má bínú ọkọ.
Sọ̀rọ̀ ẹ o.
Ẹ má bínú sá.
Kí ló kókó ẹ?
Ìtànà.
Ìtànà o, ìtànà o, ìṣẹ̀dá rẹ̀ mo pè eré ni kò sáwá kó jó wèrè kó máa bọ̀. Mo pè sí mẹ́rẹ́ńtẹ́lú, mo pè sí wọ̀nràn, mo pè sí mẹ́sì àgbójoojúmọ́ tí mo wálé ayé afẹ́fẹ́ òní fi ọmọ kan di oko la àjálù ló sàtọ̀ lẹ́yìn. Bẹ́wù bá ti á sẹ́ńsà báyìí gbó ní mórílé o, àsáforí kan tọ̀kẹ́rẹ́ asárékámọdé ọmọ olúgbe òòṣà tí dámọ́ngìrì lọ́gànjọ́. Ẹni jọ méke bá fojú kan dígí ńjọ́ náà ní bẹ́lẹ́dà rẹ̀ pàdé. Ìtànà, o ti fojú kan dígí lónìí o, o ti bẹ́lẹ́dà rẹ̀ pàdé. Nígbó nígbó ni ẹ gbóhùn aṣọkòdìrò ojúmọ́ òní mọ́ kákẹ́tọ̀ ọmọ gbọ́ rẹ tiẹ̀. Bí gba ìran bá fojú da fẹ́fẹ́ wọn ò di sẹ́kù gbọ̀nà. O ti fojú da fẹ́fẹ́ lónìí, ìtànà, o di sẹ́kù gbọ̀nà. Ǹdẹ́ kọ́ máa lọ bẹ́ẹ̀.
Eré tètè tẹku agége àgbàrá ò ní sàkó bójú wẹ̀yìn tó ẹ àbálẹ̀ èso Túnjí.
Sir.
Ó ti wọ́ gbó lọ. Èmi ni èmi ọmọ pé wọn dáa n ò jíjẹ fáyẹn, n ò ṣe sọnù fẹ́ èèyàn bú ni mí. Bọ́ bá ti tolóògùn dé, kò sí tí mo lè dánwò. Ọmọ mi bẹ́ẹ̀. Tí ẹ ti lọ nù, ká máa gbádùn ayé wa.
Ẹ ṣe ọkú, ó kú ohun yẹn, ó wà very important gan.
Túnjí.
Ọkú.
Pé àgbélékore ogún.
Àgbélékore ogún.
Àrìnàkore ọgbọ̀n.
Àrìnàkore ọgbọ̀n.
Pẹ̀kí ni mo kórè àádọ́ta.
Pẹ̀kí ni mo kórè àádọ́ta.
Súnmọ́ mi ní.
Súnmọ́ mi ní.
Túnjí, súnmọ́ àárín. Túnjí.
Ọkú.
Orí ẹ ti dàrú ni.
Mo lérò pé orúkọ èèyàn tí mo fẹ́ lò fún ni màá ní kó súnmọ́ mi.
Irọ́, mo ní kí wo súnmọ́ yìí kí èsè ń tá a lè pa láriwo.
Ẹ má bínú ọkọ, ẹ má bínú sir, my bad.
Túnjí.
Sir.
Pé àgbélékore ogún.
Àgbélékore ogún.
Àrìnàkore ọgbọ̀n.
Àrìnàkore ọgbọ̀n.
Pẹ̀kí mo kórè àádọ́ta.
Pẹ̀kí mo kórè àádọ́ta.
Bí mo ṣe sọ lónìí.
Bí mo ṣe sọ lónìí.
Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Ìwọ́dà. Èmi ẹ̀rí ṣe bíjà tán ṣèdí wọn lé kóògùn sí. Mọ̀ ń bọ́ rẹ́rìn orò bí mo gbàgbé ìjà náà. Mo fẹ́ wọ ọmọ ara kí n ba ayé rẹ jẹ́ ni. A máa ṣe pé mo gbàgbé ni. Èmi tí wọn rẹ ní bájà mọ́, mo fòdùrọ̀ mi ti dọ̀. Túnjí, ó ti jẹ́ ní àyín o, àjẹpọ̀ntàdán ọlọ́ọ̀rẹ́ pọ̀ dáadáa ni. Gbogbo tójú ẹ bá rí kọ́ ọ máa jẹ. Àìrójú ọgbẹ́ àná lára omi ò ní kú sí àyín. Bí ewu bá ti sẹ́ńsà igbó ní mórílẹ̀. Túnjí, ǹdẹ sílẹ̀kùn kan lọ. Àfírà. Gbogbo ohun tí mo fẹ́ tẹ̀ mí lọ́wọ́ báyìí, orí ẹ̀ burú lọ́rùn ẹ̀. Ẹni tí ó bá ní fi ajẹnká yó, á dáná jẹ tiẹ̀ mọ́ ni. Kárí.
Dúró! Ìtànná, má bẹ̀rù, má fòyà, má sì wò rárá. Èmi ni àdó tí ń bẹ nínú ẹ̀kú rẹ. Ní báyìí, yà sápò òsì rẹ.
Máa lọ. Máa lọ. Dúró! Gbẹ́rù rẹ sílẹ̀. Nǹkan kan ò lè ṣẹrù rẹ. Ẹ̀yìn ọ̀fẹ́ fojú kàn mí. Wo táyà ọkọ̀ tí ń bẹ níwájú rẹ yẹn. Lọ bẹ̀. Ó ti dà bẹ́ẹ̀. Ẹ̀yìn wọnú táyà ọ̀hún, ó rí kíkó pa ọmọ ẹ̀ kọ́ ọmọ jáde. Ó dá ọ lójú pé o fẹ́ rí mi. Padà sídìí ẹrù rẹ. Ó ti dà bẹ́ẹ̀. Ní báyìí, sako òkúta mẹ́ta kó wá forí ara wọn kóra wọn. Kó sílẹ̀ kó forí ara wọn kóra wọn. Ta epo ọwọ́ rẹ sí lórí. Àsìkò tí wá tó kọ́ wá fi ojú kan èmi Àdó.
Àlàyé ń bẹ nínú ayé, méje ń bẹ nínú mẹ́jọ, bòdàṣálẹ̀ àmàwíjọ o, ìríjú dé bòde o. Ọ̀rọ̀ yìí gbẹnu tán, tó mú bukọ́ máa wò bí agùntàn. Ọ̀rọ̀ yìí gbẹnu tán o. Àdó ìyá mi o. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Ìyá yìí la gbé wà, agbede méjì ayé òun ọ̀run o. Ojú tó lé ó tó kó látòréré. Àní àwọn alágbára ló di ayé mú o, àtótó arére. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Àdó ìyá àgbà àdó. Bàdó bá gbàdó mi, àdó àríkùn ara wọn. Tọ̀rọ̀ ayé ń bẹ o. Ayé rínú ayé, ayé wọnú ara wọn. Ṣèbóhùn àgbárí níjókòó, ọmọdé tó gungi tó máa lè rí yíyó. Màdó ńlá ló lè gbàṣẹ àgbà